Ọlọ́run bá wa kẹ́ bàbá Aláàjì Àgbà.
أيا قدوة الأسنى دواء طلاطلي.
Dàwa tulatili.
دواء طلاتلي. وذا شيخنا المقدام شيخ كمالنا مجاب الدعاء
الموهوب مفتي المسائل. Ọlọ́run bá wa kẹ́ bàbá.
وشكري كعد الترب للشيخ دائما
Bàbá wa Sheikh Muhammad Kamaluddin Habibullahi Al-Adabi, bàbá Aláàjì Àgbà, bàbá oníwà pẹ̀lẹ́, bàbá ọlọ́rọ̀ pẹ̀lẹ́, bàbá aláṣọ funfun, bàbá oníwà funfun.
على جهده دوما علي
Bàbá onínú funfun.
ولولاه لم أدر اليمين عن الشمال وما فزت بالخيرات بين المحافل. ومن أنا بين القوم لولاك مرشدي.
Ọ̀rọ̀ tí bàbá ń wá sí àgbáyé sọ kalẹ̀ náà.
ومن أنا بين الأتقياء الدلائل.
Ọlọ́run àbíọ́ àfi ànábì Muhammad. Àfi bẹ̀rẹ̀ Ọlọ́run.
أجامعة الدكتور.
Bá wa ṣàlékún kẹ́ fún bàbá wa Aláàjì Àgbà.
يا مفتي الورى.
Àwọn ọmọ wọn, bá wa ṣàlékún kẹ́ fún wọn.
الدهر قلبي عنك ليس بغافل.
Àwọn ìyàwó wọn, bá wa ṣàlékún kẹ́ fún wọn. Àwọn olólùfẹ́ wọn, bá wa ṣàlékún kẹ́ fún wọn.
مدى الدهر قلبي عنك ليس بغافل.
Láàrin àsìkò ṣókí, bàbá Aláàjì Àgbà pé 18 àbí mélòó nù?
18 years.
18 years.
رحمه الله تعالى.
Ó wá ṣe déédéé ọjọ́ òní.
الله أكبر.
Bàbá Aláàjì Àgbà, bàbá tó ṣe wípé ẹnìkan ò rẹ́jọ́ wọn fi sùn rí látìgbà tí wọ́n ti wà títí tí wọ́n fi wọlé Ọlọ́run lọ ń bọ̀. Ah ah, kí ló dé? Ah. Bàbá tó ṣe wípé nínú tọ́lọ̀ ń bùn bàbá Aláàjì Àgbà láyé, òun náà ní ìtẹríba.
الله أكبر.
Wọ́n ní mímọ̀, wọ́n lówó, wọ́n gbajúmọ̀.
الحمد لله.
Wọ́n ti wá gbajúmọ̀ tó, gbogbo tọ́lọ̀ ń ṣe fún wọn tí wọ́n ń tẹríba.
الله أكبر.
Ó kéré nú àfa, ó kéré nú olówó bẹ́ẹ̀, ó kéré nú ẹni tọ́lọ́run ó ṣe irú tọ́lọ́run ṣe fún bàbá Aláàjì Àgbà tó tún mọ́ wá tẹríba. Ó kéré nú àfa bẹ́ẹ̀. Bọ́lá bá ṣe ọyọ kan fẹ́ lòmíì, yóò hàn tán ni. Wọ́n tún tẹríba tòun ti mímọ̀ náà. Ìmọ̀ yẹn pọ̀ débi wípé àwọn tó jẹ́ akẹgbẹ́ wọn mọ̀ pé ah, ìmọ̀ ó mímọ̀ lélẹ́yìí. Bàbá wa Sheikh Adam rahimahullahu ta'ala.
رحمه الله.
Bàbá Sheikh Adam, wọ́n ní bàbá Sheikh Adam sọ pé gbogbo àfáà ni mo yẹ̀ dí wọn wò. Ọ̀rẹ́ Sheikh Adam akin àfáà, wọ́n ní gbogbo àfáà mo yẹ̀ dí wọn wò, mo wò wọ́n wò nígbà táwọn ètí ìdó ní mímọ̀, táwọn padà wá di ó mímọ̀, gbogbo ohun táwọn àfáà ń wí, àwọn wá bí ẹ̀ wò, àwọn wá yẹ̀ wò. Aláàjì Àgbà nìkan, Aláàjì Àgbà nìkan làwọn orí pé wọ́n sì kéwúkérí.
الله أكبر.
O ò gbọ́?
الله أكبر.
Aláàjì Àgbà nìkan wọn ò sí kéwúkérí. A jẹ́ pé àfáà ni wọ́n láti bẹ̀rẹ̀. Àwọn tó wá kéwú lẹ́yìn wọn náà wá mọ̀ pé "Ah, àfáà lélẹ́yìí, àjáza máa ń qablahu wa àtàbà man ba'dahu."
من بعد
Nínú tọ́lọ̀ fi sá bàbá Aláàjì Àgbà lẹ́sà, taqwallah, ìbẹ̀rù Ọlọ́run. Nínú tọ́lọ̀ fi sá bàbá lẹ́sà, asọ́bùrù. Ah ah, sùúrù yẹn mọ̀ pọ̀ o.
الله أكبر.
Ó pọ̀ débi wípé ah, ẹlòmíín sì tún pè wọ́n ní pé ah, àwọn sì wá tutù báwọn, wọn ò sì tutù. Sùúrù yẹn pọ̀ bẹ́ẹ̀, bú wọn ò ní fọ́ èsì. O gbọ́?
Oye.
Nínú tọ́lọ̀ fi sa bàbá wa Aláàjì Àgbà lẹ́sà, al-adab,
Ẹ̀kọ́
tí wọ́n jogún rẹ̀ látọ̀dọ̀ àfa àwọn Sheikh Tajul Adabi. Ọlọ́run fi that is ṣé múra kọ́hún àbí discipline, Ọlọ́run fi sa bàbá wa Aláàjì Àgbà, ó fi sa wọ́n lẹ́sà. Ọ̀kan náà àwọn àfa ń sọ fọ́mọ rẹ̀, torí pé gbogbo kéwú tíyẹn bá ké láyé, bàbá ti rẹ́kọ̀ọ́ mbẹ́, kò wúlò.
Allahu akbar.
Àfa wa Abdulsalami.
Akramakumullah.
Ẹ̀kọ́, al-adabu fawqal ilmi. Ó gbọ́?
Oye.
Al-adabu fawqa al-ilmi.
Ká ní ìwà, bá a ti ń báyàn sọ̀rọ̀, bá a ti ń báyàn wùwà, bá a ti ń báyàn lò, bá a ti ń báyàn jẹ, bá a ti ń báyàn mu, bá a ti ń kírun, tá a dúró déédéé lórí irun, ìwà, ìwà pẹ̀lẹ́, ìwà tẹríba, àbò gbọ́.
أنا الأدبي والآداب فاقت جميع العلم من نحو وصرف.
Ìwájú ìmọ̀ lọ, torí pé èèyàn lè ní mímọ̀ tí ò ní níwà, àwọn èèyàn mọ̀ wá bù pé ìmọ̀ ara ìmọ̀ òṣìwò lẹ́ni gan.
Ìmọ̀ ṣètánì.
Ìmọ̀ ṣẹ̀tánì, gbogbo bẹ́ẹ̀ ti ní mímọ̀ tó ẹ̀ níwà. Wọ́n ní kẹ́lòmíì parí ìjà, kò mọ̀já parí. Wọ́n ní kó dá sọ̀rọ̀, kò mọ̀rọ̀ dá sí, àmọ́ tẹ́ bá gbé kéwú fún, kéwú nìkan ló mọ̀.
Allahu akbar.
Ọ̀kan nínú àwọn àáfàá ń sọ fọ́mọ rẹ̀, ó ní ya bunayya, ìwọ ọmọ mi, lè anta ta'allama baban minal adab, kó ojú ọ̀nà kan minal adabi, nínú ojú ọ̀nà ẹ̀kọ́, ahabbu ilayya min anta ta'allama sab'ina baban min abwabil ilmi.
Allah.
Ó ní ah, mo mà nífẹ̀ẹ́ rẹ̀ lọ́dọ̀ tèmi, ó tẹ́ mi lọ́rùn, mo nífẹ̀ẹ́ rẹ̀ ju kó wá kọ́ ojú ọ̀nà mímọ̀ lọ́nà 70 lọ.
70, ojú ọ̀nà ẹ̀kọ́ kan.
Ojú ọ̀nà mímọ̀, kó o kọ́ ojú ọ̀nà kan nípa ẹ̀kọ́, nípa béèyàn ti ń tẹríba, o gbọ́, nípa béèyàn ti ń báyàn lò, kó o mọ̀ ojú ọ̀nà ọyọ kan nípa ọ̀nà ẹ̀kọ́.
Lọ́dọ̀ tóun ó lóore ju 70.
ọ̀dọ̀ tóun Ahabbu ilayya min an tata'allama sab'ina baban min abwabil ilmi.
Allahu akbar.
Kó wá kọ́ ojú ọ̀nà mímọ̀ lọ́nà 70s, kó wá kọ́ lọ. Ó ní á kó kọ́ ojú ọ̀nà ọyọ̀ kan nípa ẹ̀kọ́, ó lóore lọ́dọ̀ tèmi ju ìyún lọ. Bí ibo kíyàn máa náhù, kíyàn máa sọ́rífù, kíyàn máa bàlágà, kíyàn máa mantìkì, Àròdù.
Allahu akbar. Àròdù. Mujtama islami.
Mùtẹ̀hẹ́n.
Mantiki. Balagha.
Tafsir.
Tafsir. Oríṣiríṣi.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mathematics, àbí gbogbo àwọn ojú ọ̀nà yìí lọ́yọ̀ kọ̀ọ̀kan lọ́nà 70, kó o mọ ìmọ̀nú.
Kódà geography. Allahu akbar.
Ẹlòmíì máa ń hó lágbáyé rẹ̀ ni, kò sẹ́kọ̀ọ́ lára ẹ̀. Tó bá rẹ́gbẹ̀ bàbá, ó bá rẹ́gbẹ̀ bàbá rẹ̀, ó lè sá lọ́wọ́ báyìí. Aláàjì, salamu alaikum, sàmà pé kò lẹ́kọ̀ọ́ báwọn.
Bẹ́ẹ̀ni.
Nínú tọ́lọ̀ wá, nínú tí gbogbo ayé màmá bàbá wa Aláàjì àgbà, àkọ́kọ́ náà ní kíni? Ẹ̀kọ́.
Al-adab.
Al-adab. Táwa náà sì jogún ẹ̀ látọ̀dọ̀ wọn. Kódà ń bọ́rọ̀ mi bá ṣẹlẹ̀, tó bá fẹ́ gbé wa láti sọ̀rọ̀, ẹ̀kọ́ wọn yìí tún máa kọ̀ǹtró wa.
Kí a má sọ.
Gbà sáwà náà tún wá dàbí àwọn ẹ̀hànà báyìí. Àbò gbọ́.
Na'am.
Àtàǹbáhù lè kálíbà ìdàlẹ̀ kálíbù yàǹbáhù. Tájá bá ń gbó yàn, yòó tún gbọdọ̀ tún máa gbó ajá mọ́. Nínú tọ́lọ̀ fi sa bàbá wa Aláàjì àgbà lẹ́sà, taqwallah.
Allahu akbar.
Ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run yìí hiya sábàbù sàádàtì wan najahi wan najat.
Allah.
Gbogbo ẹni àáfàá tá a bá yẹ̀dí rẹ̀ wò, tá a bá bá ìpáyọ̀ Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run lára rẹ̀, kò ní last.
Ìpáyọ̀ Ọlọ́run ṣe kókó nù.
Ó ṣe kókó gan. Yóò kàn lo ayé wìrìwìrìwìrìwìrìwìrì, ayé ò sì ní gbọ́hùn rẹ̀ mọ́.
Wa man yattaqillaha yaj'al
Yaj'al lahu makharaja.
Allahu akbar.
Ọlọ́run fi ìbẹ̀rù Ọlọ́run, ìpáyà rẹ̀, ó fi ṣọ̀ṣọ́ fún bàbá wa Aláàjì àgbà.
Alhamdulillah.
Wal insan muhtajun ila al-ilmi wal huda. Abdulsalami.
Na'am.
Ọmọ èèyàn a máa ní bùkátà sí mímọ̀
Wal huda.
àti ọ̀nà àmọ́, àmọ́ a lè rí wàlá sabil, wàlá sabila illa ila dhalika illa bitaqwa.
Allah.
Wàlá sabilu ila dhalika illa bitaqwa.
Masha Allah.
Ojú ọ̀nà mímọ̀ àti ọ̀nà àmọ́, ìyẹn ò lè rí àyàfi pẹ̀lú kíni?
Àtọ̀nàmà. Pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ni.
Allahu akbar.
Kódà gan, gbogbo àwọn ànábì Ọlọ́run tó ti lọ, àwọn ànábì Ọlọ́run tó ti lọ, ìpáyọ̀ Ọlọ́run yìí náà ni wọ́n fi ń ròyìn wọn.
Rahimahumullah. Allahu akbar.
Bàbá wa Aláàjì àgbà rahimahullahu ta'ala.
Amina.
Nínú tọ́lọ̀ fi sà wọ́n lẹ́sà, òun náà ni asọ́bùrù.
Sùúrù.
Sùúrù. Hílímù wà, ìfaradà, gbogbo ẹ̀ lọ́lọ́run bùn wọn. Bàbá ní faradà gan.
Allahu akbar.
Allahu akbar.
Gbogbo àwọn ànábì Ọlọ́run, al-anbiya'u wal-mursalun, Al-anbiya'u wal-mursaluna, àbò gbọ́.
Wal-mursalin. Naam.
Ìbẹ̀rù Ọlọ́run, sùúrù tá à ń sọ yìí, huwa tariqul anbiya'i wal mursalina.
Allahu akbar. Bẹ̀rù Ọlọ́run.
Sùúrù sẹ́, òun lójú ọ̀nà gbogbo àwọn ànábì Ọlọ́run àti gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run.
Allahu akbar.
Torí pé wọ́n jíṣẹ́ fáwọn ìjọ wọn, wọn ò ní gbà fún wọn. Ànábì Nuhu, ẹ wo iye ọdún tó fi jíṣẹ́.
Alayhi salam.
Alayhi salatu wassalam, ó padà bínú, àbí?
Bẹ́ẹ̀ni.
Ànábì Musa, ẹ wo iye ọdún tó fi jíṣẹ́ fáwọn ìjọ rẹ̀ kó tó wá dórí ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì jíṣẹ́ fún wọn Mọ́kà, wọn kò gbà ànábì gbọ́, wọn ò gbà tànábì, wọn ò gbà Islam ní Mọ́kà. Ànábì wá kó Mọ́kà, ó lọ sí kíni? Ó lọ sí Madina. Ìfaradà náà ni wọ́n ṣe, wọ́n sùtá. Ànábì nìkan kọ́, àti gbogbo àwọn sàábẹ̀.
Rahimahumullah.
Òun la fi sọ pé sùúrù, ìfaradà, ọmọ kéwú ọ̀tọ̀ ní bá bọ́mọ kéwú bá ń kéwú lọ́wọ́, òkè dàdí, òkè sanawi, ó lọ jámíà, ó wá ní páálí rẹ̀ lọ́wọ́. Páálí lásán lè yún kìtì sọ́dà fa.
Sàtífíkẹ́tì lásán.
Sàtífíkẹ́tì lásán nù. Torí pé àwọn míì ń bẹ, wọ́n máa ní wọ́n á ní bàbá bàbá wa kéwú tán, yóò tún wá ní sí ọwọ́. Àáfà gbọ́dọ̀ níṣẹ́, torí pé bó o bá kéwú lásán, kìtì sọ́dà fa.
Allahu akbar.
Páálí ló ń gbé kí òun páálí. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó lọ skul tó parí ni, tó wá ní mo ti parí dìgírì mi. Ṣé ó bá parí dìgírì, ó lè fi páálí òun kó máa fi jẹun? Páálí lásán tí ètí fi ríṣẹ́ kankan. Gbogbo ẹni ó bá kéwú tán, ó kéré nú ọ̀dọ́ àfáà lónìí tó nílé kéwú, táwọn náà sì ń pariwo pé akéwú tán tó wá ní àmọ́ wọ́nà míì, ilé kéwú tó dálẹ̀ dà. Àáfàá tó bá nílé kéwú tó dálẹ̀, àmọ́ pé àáfàá lélẹ́yìí, ó nílé kéwú tó dálẹ̀, ó lè má tó jẹ o. Àmọ́ ìdí tí wọ́n fi ní ká níṣẹ́ lọ́wọ́, òun náà ní wípé ká má bàa wo ọwọ́ lọ́wọ́.
Allahu akbar.
Bàbá wa Lájí Àgbà rahimahullahu ta'ala, Ọlọ́run bùn wọn ní sùúrù tó pọ̀.
Allahu akbar.
Sùúrù tó pọ̀ gan. Òun la fi sọ pé gbogbo àwọn ànábì Ọlọ́run yìí náà, inú ojú ọ̀nà táwọn náà lò ní sùúrù.
Allah.
Torí pé fi mu'amalatihim ma'a rabbihim, àwọn ànábì Ọlọ́run tó bá fẹ́ bọ́ lọ́wọ́n ọba wọn gan lò, ìbálò wọn pẹ̀lú Ọlọ́run ọba wọn, wọ́n máa ń lo sùúrù níbẹ̀. Wa fi da'awatihim linnas, tó bá fẹ́ ṣe dáwà fáwọn èèyàn, wọ́n bá fẹ́ ṣe wáàsí fáwọn èèyàn, ẹlòmíì lè wò pé wáàsí wo ìwọ tí wọ́n bí sojú wa ló bá fẹ́ máa ṣe wáàsí fún wa. Àwọn ànábì Ọlọ́run, wọ́n máa ń lo sùúrù tó bá fẹ́ ṣe dáwà pẹ̀lú àwọn èèyàn. Wa fi ma yalqawnahu minal adha, gbogbo tí wọ́n bá bá pàdé lórí dáwà tí wọ́n ń ṣe wọn, ẹlòmíì ó bu wọn, ẹlòmíì ó yẹ̀yẹ́ wọn, ẹlòmíì ó lẹ̀ wọ́n lóko, ẹlòmíì ó fojú wò ku òwò wọn. Wọ́n ṣe kíni?
Wọ́n ṣe sùúrù lórí ẹ̀.
Wọ́n ṣe sùúrù lérí rẹ̀. Látara sùúrù wọn náà ni ànábì Musa aleyhi salatu wa salam, ànábì Musa ló já mọ́ pàtàkì sùúrù.
Allah.
Ó gbọ́?
Lọ́nà wo?
Ló jẹ́ ká mọ̀ pàtàkì sùúrù, torí pé jọ́ tí Musa àti ànábì Musa àti Khadiru jọ pàdé, tán jọ pàdé, ànábì Khadiru àti ànábì Musa tí wọ́n pàdé, ntí ànábì Khadiru sọ fún ànábì Musa ní pé láńtẹ́sítà tí yàmáìyà sọ́búra ní.
Allah.
Ah, wọ Musa, olóòfẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi, àbí? Olóòfẹ́ kọ́ ìmọ̀ kún ìmọ̀. Láńtẹ́sítà tí yàmáìyà sọ́búra ní, kò ní lè ṣe sùúrù o.
Bí ti ń wọ yìí.
Bí ṣe ń wọ yìí. Ọmọ kéwú tó bá wà lọ́dọ̀ àfa, òun náà gbọ́dọ̀ ṣe sùúrù.
Allah.
Kìí ṣe gbogbo tẹ́ ẹ rí lọ́dọ̀ àfa, ẹ lè rí gbogbo tí ó mọ̀ dùn máa yín tán lọ́dọ̀ àfa. Ó dàbí ọmọ kéwú kó máa wá wò pé àfa mi ń lo mọ́tò mẹ́fà, ó yẹ kó gbé kan fún mi. Ah, ara o, wọn náà bí Ọlọ́run yóò mú tiẹ̀ náà wàá bọ̀.
Ọlọ́run ṣe tiẹ̀.
Ànábì Khadiru ó ní wọ Musa, láńtẹ́sítà tí à màáyà sọ́búra, ò ní lè ṣe sùúrù. Fàrọ́dà àléhì Musa, ànábì Musa dá padà fún ànábì Khadiru, kí ló wí?
Ó sọ ní sọ́ní sátẹ̀jídù ní insha Allahu sabiran. Inú ẹni ó kọ́ wa ní pàtàkì sùúrù tó já mọ̀ ní taniwa.
Anabi Musa.
Anabi Musa.
Alayhi salam.
Ó ní Sátẹ̀, ó ní ọ̀gá mi.
Satajiduni.
Sàtàjídù ní insha Allahu sabiran. Ó dàbí ọmọ tí wọ́n mú wálé kéwù ni. Ǹjẹ́ ó lè kéwù yìí báyìí?
Kò wò ó pé láti ti dáyé dé sanawi.
Láti Tìdáyé, mo bá parí tìdáyé.
ọdún 9. Bọ́ sí dáadé.
Ìdájí.
Sanawi.
Sanawi.
Ọdún 9.
Àbábí Sàlámì.
Akramakumullah.
Sùúrù ló gbà bá. Wàláhì, sùúrù ló gbà. Anabi Musa ní sátẹ̀jídù ní insha Allahu sabiran. Alájà yìí, dákun, bó ṣe ń mi kọ́kọ́rọ́ mi ń disturb mi bí. Sátẹ̀jídù ní insha Allahu sabiran. Ẹ ṣàfilẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀ pẹ̀lú mi, ẹ filẹ̀. Anabi Musa ní ìsì sùúrù, sátẹ̀jídù ní insha Allahu sabiran. Ó bá mi lẹ́ni tí ó sì kíni?
Tí ó ní
tí ó ní faradà, tí ó ní sùúrù. Wàlá àṣìláka amúra. Ó dàgbọ́ ọ̀gá mi.
Gbogbo kọ̀rọ̀ sí ọ lẹ́nu.
Ẹ ní gbóyin lẹ́nu.
Allah.
Sàmà pé ó fẹ́ gbó ọ̀gá rẹ̀ lẹ́nu. Ó wá ní sọmọ pé ó ti sọ pé Ó ṣe sùúrù.
Ẹni gbọ́ lẹ́nu.
Tó bá rí bẹ́ẹ̀, nínú tọ́lọ̀ mi sábàbà alájà àgbàlẹ́sà ní kíni wà? Sùúrù. Níparí.
Allah akbar.
Gbogbo ẹni bá ń ròyìn alájà àgbà láyé, àbò gbọ́.
Na'am.
Bẹ́ẹ̀ bá ròyìn alájà àgbà pé bàbá alájà àgbà tó báyìí, bàbá alájà àgbà tó báyìí, bọ́ ti tó náà nù.
Allah.
Kódà gan bá a ti ń ròyìn wọn, wọ́n tún jù bẹ́ẹ̀ lọ. Torí à ń ráwọn míì tí wọ́n ń bi wá léèrè pé wọ́n ti ń ròyìn bàbá alájà àgbà yìí, Sheikh Muhammad Kamaluddin Habibullahi Al-Adabi, ṣé wọ́n tó bó wọ́n ti ń ròyìn wọn yìí? Àní àá, kódà bàbá tún ṣe kí ni? Wọ́n tún jù bẹ́ẹ̀ lọ.
Allah.
Wọ́n jù bẹ́ẹ̀ lọ. Níparí, wá gbọ́ eléyìí kó mú èèyàn mẹ́rin. Ó yá, sún báyìí, sún. Èèyàn mẹ́rin wọ́n wọ̀ ná, wọ́n wọ àlìjánà láláì ní sèṣirò.
Allahu akbar.
Èèyàn mẹ́rin wọ́n sì wọ̀ ná, kódà àwọn ò ní ṣe àwọn làkọ́kọ́ tó bá sílẹ̀kùn náà báyìí, àwọn ni wọ́n kọ́kọ́ wọ bẹ̀.
Allahu akbar.
Ìwọ náà wá bi ara rẹ léèrè o, bó bá jẹ́ àfáà ìjọ wà ń bẹ̀. Nínú àwọn tá a fẹ́ dákọ̀ yìí, bàbá alájà àgbà wà ń bẹ̀.
Allahu akbar. Nínú àwọn tí wà lìjánná láì béèrè béèrè lọ́wọ́ wọn.
Bàbá alájà àgbà wà ń bẹ̀. Asheikh Muhammadu Kamaluddin Habibullahi Al-Adabi, ọ̀yá bàǹkà.
Qala Rasulullahi sallallahu alayhi wa sallam.
Anabi Muhammad, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá a, ó sọ báyìí pé.
Arba'atun yadkhuluna aljannata bighayri hisab.
Èèyàn mẹ́rin wọ́n wọ àlìjánà lọ́fẹ̀ẹ́ lè ní. Ṣé mo rí túbà wọn?
Afakumullah.
Lọ́fẹ̀ẹ́ lè. Bìgẹ́rì isab, wọn ò ní ṣèṣirò kan.
Wọn ní tó láyìn.
Wọn ò ní tó láyìn, ó jà fún ọ, wọn ò ní tó láyìn náà.
Imamun adilun.
Alákọ̀ọ́kọ́ òun náà la ṣáájú, ìmáàmù ó wà ń bẹ̀, ìmáàmù àdúgbò yín ìmáàmù ni, àfọ̀nwàsí ìmáàmù ni, ẹ gbọ́, ọba ìlú ìmáàmù ni, abẹ́ gbọ́, ṣífù ìmáàmù ìlú ìmáàmù ni, pírẹsidẹ́ǹtì ìmáàmù ni, gómìnà ìmáàmù ni, kánsílọ̀ ìmáàmù ni, mọ́gàjílé ìmáàmù ni, dáódù ìmáàmù ni, balógun ìmáàmù ni, Baálé ilé ìmáàmù ni, olórí àwọn sọ́jà ìmáàmù ni, olórí àwọn ọlọ́pàá ìmáàmù ni, adájọ́ ìmáàmù ni.
Na'am. Baálé ilé gan.
Aṣáájú ni gbogbo wọn yẹn láyè wọn. Ànábì lẹ́yìn mẹ́rin ó wà lìjánà, wọn ò ní ṣèṣirò. Wọ́n ní wà ànábì ta làkọ́kọ́?
Imamun adilun.
Ànábì ní alákọ̀ọ́kọ́ ní aṣáájú tí bá ń ṣe dọ́gbandọ́gba. Má bọ̀.
Allah. Wa alimun amilun.
Ẹlẹ́ẹ̀kejì òun ni onímọ̀ tí ń ṣiṣẹ́ pẹ̀lú máa rẹ̀ dúnbẹ̀ ń ẹ̀yin àfẹ́ ìbíra yín léèrè bí tá a kù sí lónìí nù, mélòó nù wa ní ń ṣiṣẹ́ pẹ̀lú ń ta ké? Ìmọ̀ pọ̀, ìmọ̀ pọ̀, ìmọ̀ pọ̀, ìmọ̀ pọ̀, àmẹ́ni tí ń lo mímọ̀ kéré. Ẹni bá sì ń lo mímọ̀ gangan làfà.
Allahu akbar.
Kódà gan bó bá ṣe pé yóò kéwú, tí bá ń lo mímọ̀, àfà ni. Ṣé ń gbọ́n táwọn àfà wí? Torí pé mẹ́rin lèèyàn, àwọn kan ń bẹ onímọ̀ ni wọ́n, àwọn kan ń bẹ àwọn ń tẹ́tí gbọ́n táwọn àfà wí ni. Abo gbọ́. Gbogbo ẹni tí bá wá ń tẹ́tí gbọ́n táwọn àfà ń wí tí sì ń lò ó, àfà lòun náà.
Allahu akbar.
Onímímọ̀ tó jẹ́ onímímọ̀ títún wá ń lo mímọ̀, ha, wọ́n wọ àlìjánná láláì ní chẹ́kì iṣẹ́ wọn wò ni.
Allahu akbar. Wa shabun ta'ibun.
Ẹlẹ́kẹta, òun náà ni ọ̀dọ́.
Ta'ibun.
Ọmọ 18 years, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, ọ̀dọ́ ni o, 26, 27, 28, 29, 30, ọ̀dọ́ nù. Ìwà gbogbo orú wọn báwọn tó wá ọ̀dọ́ tó ṣe pé tá kíni?
Ta'ibun.
Tá ìbọn tí máa ń sẹ́rí kù níbi ẹ̀ṣẹ̀, bimana rọ́jò.
Allah.
Tá ìbọn tí máa ń túbá, tí máa ń sẹ́rí kù níbi ẹ̀ṣẹ̀.
Kò níbi ẹ̀ṣẹ̀.
Tó bá rẹ́sẹ̀ ní ẹ́ mi kọ́, ọ̀dọ́ mélòó ní sẹ́rí nísìn? Ó wo iye ọmọ ọlọ́mọ tó ti rún, ó wo iye obìnrin tó ti rún, àtèyí tó ní kinní tó ga, àtèyí tó yìí tó ní kékeré, àtèyí tó nídìí ńlá, àtèyí púpọ̀ rúnrún yìí náà ni.
Wa imra'atun muti'atun li zawjiha.
Ẹlẹ́ẹ̀kẹrin inú àwọn tí ó wà lè jẹ́nà láláì ní ṣèṣirò níwájú Ọlọ́run, òun náà lóbìnrin tí ń tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀. Èyí náà mọ̀ wọ́n, obìnrin tí ń tẹ̀lé àṣẹ ọkọ mọ̀ wọ́n nísìn. Ọ̀ya.
Wa arba'atun.
Mẹ́rin mí ni.
Yadkhuluna an-nara.
Wọ́n wọ̀nà, àwọn mẹ́rin míì àwọn náà wọ̀nà.
Awwalu ad-dakhilina.
Àkọ́kọ́ tó bá ti sílẹ̀kùn náà báyìí, àwọn tó kọ́kọ́ fi tẹ́lẹ̀ ẹnu rẹ̀, àwọn tá a wí ni.
Illa an yatubu.
Àyàfi àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo fẹ́ kà yà, àyàfi tí wọ́n bá túbá, tí wọ́n sẹ́rí kù níbi ẹ̀ṣẹ̀ òun ṣáájú kan tó kú nìkan ló kù.
Allahu akbar.
Ìtumọ̀ ilá an yatubu, àyàfi tí wọ́n bá sẹ́rí kù ńbẹ̀ tí wọ́n ò ṣe kíni?
Tí wọ́n jìn sínú rẹ̀.
Tí wọ́n ò ṣe mọ́, tí wọ́n ò ṣe mọ́. Ó ti ṣe é rí, àmọ́ kò ṣe kíni?
Kò ṣe mọ́.
Kò ṣe mọ́. Àwọn mẹ́rin wo wá ni?
Azani walau marra.
Azani walau marra. Tọ́ sáàtú báyìí. Azani Walau marra.
walau marra.
Onísìnà, kódà àwọn bó bá ṣe pẹ́ kan ló tọ́ wò rí. Ẹ̀yin àfa, ẹ̀yin ọmọ kéwú, ẹ̀yin ìjọba, ẹ̀yin pẹ́sidẹ́ǹtì, ẹ̀yin olówó ayé, ẹ̀yin ọba ayé, ẹ̀gbọ́n bá yà nábì ló wí bẹ́ẹ̀ o.
Azani.
Onísìnà lọ́kùnrin àti lóbìnrin, walau marra, kódà bó bá ṣe pẹ́ kan náà ló ṣe rí, ẹ̀kan péré, ẹ̀kan, wàláhì yóò wọ̀nà, àyàfi tó bá ṣe kíni?
Walau marra. Tó bá túbá.
Tó bá túbá ní.
Wa sharibul khamri.
Ẹlẹ́ẹ̀kejì, alárọ̀. Gbogbo oríṣiríṣi ọtí ló mọ̀, má bá ka àwọn tí yẹn, oríṣiríṣi ni wọ́n ní Ọ̀pọ̀ ní pẹlẹbẹ.
Pẹlẹbẹ. Chelsea.
Chelsea.
Tìrìtìrì.
Tìrìtìrì.
Seven star.
Seven star.
Lóríṣiríṣi.
Ó yá.
Azulu.
Ẹ́?
Azulu. Òun tiẹ̀ wọ́n 500,000 náà ń ta.
Azulu. Azulu.
Azulu.
Ìgbọ́ rí láyé mi. Ẹ́? Don Simon. Ẹ́ ẹ́.
Goldberg.
Ìgbọ́ ìfẹ́ rí pé àmọ̀dáràn gbogbo ẹ̀yin tó ṣe pé gbogbo ìran tí òun lẹ̀ ń mú, Ọlọ́run ló wí bẹ́ẹ̀, mi kọ́ o.
Trophy.
Anabi Muhammad ó lẹ́tọ̀ náà wò, ọmọdé ló jẹ́, àgbà ló jẹ́, bó bá ṣe pé gbogbo ìran tí gbogbo ẹ̀ ló ń bá mu, ó tọ́ náà wò, àyàfi tó bá túbá lókù tó mú wọn.
Sallallahu alayhi wa sallam.
Ó jẹ́ méjì.
Wa shahidu zuri walau bi kalma.
Ẹlẹ́ẹ̀kẹta, òun lẹni tí bá máa ń jẹ́rìí èké, wàláwù bí kálímà, ọ̀rọ̀ tí ò sójú rẹ̀, yóò sì ní wọ́n sì ní ọ̀rọ̀ báyìí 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 ṣẹlẹ̀, ẹ pè mí lọ ìjẹ́rìí. Wọ́n sì bùn lówó 10,000 ni o, yóò sì lọ ilé ẹjọ́, ní wàláì mo wà ń bẹ́ẹ̀ níjọ́ tọ́rọ̀ náà ṣẹlẹ̀, kódà gé mi àtàlájì lájọ dúró báyìí, èmi mo sì sọ pé kán fọwọ́ sí ìwé, irọ́ sì ni kò sí mẹ́. Gbogbo ẹni bá máa ń jẹ́rìí èké, kódà ń gbó bá ṣe pé pẹ̀lú gbólóhùn ọyọ̀ kan ni, ànábì ní yóò wọ náà, àyàfi tó bá túbá lókù. Ẹlẹ́kẹrin.
Wal aaqu liwalidayhi walau bilafdha.
Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà lọmọ tó yẹ àṣẹ òbí rẹ̀, àṣẹ ìyá rẹ̀, àṣẹ bàbá rẹ̀, kò mú àṣẹ wọn ṣẹ. Kódà gan bó bá ṣe pé pẹ̀lú gbólóhùn kan náà ló rọra wípé, "Ah, Aláàjì, wàhálà tí ń pọ̀ fa." Gbólóhùn ọyọ̀ kan, wọ́n ní lágbájá dákun wá bá mi fọṣọ yìí, ó wá ní, "Ah, Aláàjì ẹ dákun, èmi ò ráyè o, èmi ò ráyè o. Ah, èmi fẹ́ lọ wo bọ́ọ̀lù náà o." Wàláwù bí kálímà àbí kíni?
Walau bilafdha.
Wàláwù bí lafzọ. Kódà gan bó bá ṣe pé pẹ̀lú gbólóhùn ọyọ̀ kan ló bá fi yẹ àṣẹ wọn, yóò tọ́nà wò níwájú Ọlọ́run.
Allah.
Àyàfi tó bá ṣe kíni?
Tó bá túbá.
Tó bá túbá.
Illa yatubu.
Tó bá rí bẹ́ẹ̀, bàbá Aláàjì àgbà, Ọlọ́run kó bá a ṣàlékún kẹ́ fún wọn.
Àmín.
Ọlá gbogbo àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Àfi eléyìí a fi ṣèrántí bàbá wa Lájí Àgbà ni. Gbogbo ibi tí ẹ bá wà, ẹ máa bá wa ṣíà rẹ̀, ẹ máa bá wa love rẹ̀, kí wọ́n tún máa ń wí, ẹ máa bá wa like rẹ̀. Ẹ wá jẹ́ ká ju àtó pọ̀ fún bàbá Lájí Àgbà. Kò sójú wọn tá a jí láyé tí yóò ní ṣàdúrà fún bàbá Lájí Àgbà, torí wọ́n ti ṣiṣẹ́ àdúrà lẹ̀.
Allah.
Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wa o.
Àmín.
Allahumma ighfir lahu warhamhu watajawaz an sayyi'atihi.
Àmín. Àmín. Àmín.
Anta rabbuhu wa anta khalaqtahu wa anta adaytahu lil Islam.
Àmín. Àmín. Àmín.
Faghfir lahu zambahu ya rabbal alamin.
Àmín.
Kamaluna sheikhul adabi, kamaluna sheikhul adabi.
Kamaluna Sheikhul
Adabi, kamaluna sheikhul adabi, kamaluna sheikhul adabi, kamaluna sheikhul adabi.
Kamaluna
Sheikhul Adabi, kamaluna sheikhul
Adabi.
Subhana rabbika rabbil izzati amma yasifun.